Where is my car key? Babe! Babe! My car key, please.
Darling, ó tí lọ ni.
Mi ò rí kọ́kọ́rọ́ mọ́tò mi ni. Ṣé o mọ ibi tó wà?
Tí bàbá ẹ rí kọ́kọ́rọ́ mọ́tò ẹ̀, mo máa drop this office.
Ó ti bẹ̀rẹ̀. Ọ̀gbẹ́ni fún mi kí mọ́tò jọ.
No, I'm not joking. Tí bàbá ẹ rí ṣe, mo máa drop this office.
Ṣọ́ fi ṣe é pé kò máa gbá Clinton mọ́ mi all the time.
Mo bá gbá clean mọ́ ẹ̀, ta ni kí gbá mọ́, darling? No deal or no deal.
But kí ló ṣe mọ́tò tiẹ̀ náà?
Nothing yẹn ò kún ẹ o, Kóredé.
Wálẹ̀ bóyá ìwọ kọ́kọ́ fún mi kọ́kọ́rọ́ mọ́tò náà.
Ah! Kóredé, ìwọ tí mo mọ̀ dáadáa, tí bá fi lè drop car key yẹn fún ẹ, ó máa já mi lé, ó máa sá lọ ni. No, I'm not doing that.
Jájú ń worry.
Whatever.
See finish dey worry you.
Whatever.
Okay, ma drop ẹ.
You go first. Let's go.
So you have the key.
Yeah, I have it with me. Oh my God!
Thank you.
Ẹ káàsán, madam.
Ṣé kò sí?
I'm Inspector Tolulope. We are from Area N Police Station, and this is my colleague.
I'm Sergeant Shayo.
Ẹ jọ̀ọ́, kí ni mo lè ṣe fún yín?
Kò sí nǹkan kan mà, a kàn fẹ́ rí yín lágọ̀ọ́ wa ni. Ká béèrè one or two questions, kẹ́ dẹ̀ padà sílé.
Just like that?
Just like that, ma, nothing more.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, jẹ́ kí n sáré púpọ̀ mi.
Ah ah, madam. Kò tó gbogbo yẹn, tẹ́ bá ti dé àgọ́ wa, ẹ máa make gbogbo call tẹ́ bá fẹ́ make. Kò ń ṣe big issue.
Mo kàn fẹ́ kó mọ ibi tí mo wà ni.
Ah, ẹ má worry, ẹ má worry. You be fine, ma.
Yeah, yes, ma.
Ẹ bá dàgọ́ wa ń sìn, ká kàn béèrè one or two náà ni. Ẹ lè make calls yín, ẹ dẹ̀ padà wálé.
Okay. No problem.
Ma, please, can we go?
Just stay. Please. Take it easy, please.
Ẹ má worry, ma. Madam, láti àárọ̀ tẹ́ ti wà níbí la ti ń béèrè lọ́wọ́ yín. You refuse to talk. Kí lẹ mọ̀ nípa ọ̀rọ̀ yìí sẹ́?
Ọlọ́pàá, mo ti sọ fún yín tẹ́lẹ̀ pé èmi nìkan kọ́ lè máa arrest. Ẹ ní láti arrest ọkọ mi náà.
Ọkọ yín yẹn náà dẹ̀ ló report yín fún wa.
Ìdí nìyẹn tí mo fi sọ fún yín wípé mo gbọ́dọ̀ rí òun náà ní position tí mo wà yìí. Tí bá ti rí position tí mo wà yìí, màá sọ̀rọ̀ torí wípé ọ̀dọ̀. Brad, go to the market now. Lọ sí market.
Market wo ni kí n lọ?
Ah ah, ṣé ò ní play ni?
Market wo ni kí n lọ? Lẹ́yìn tó ti win, ló ṣe o kàn máa ń ṣòjòrò. I'm not going to any market.
Ojoro how?
I'm not even playing a game.
Don't do that, àgbàyà ni ẹ.
Yeah.
Ó mọ̀ pé mo ti nà ó, ó dẹ̀ ṣe bẹ́ẹ̀ yẹn.
Why didn't you bring Ludo? Fún ọmọ kí tó bá ń pẹ́ Ludo ni màá nà ẹ́ dáadáa. You know what? There is another game.
What game?
But I'm sure pé mo máa win it really.
It's a lie. You can't do it.
Yeah, come close. This is the rule. Okay, come.
Okay. Get out! I swear you are annoying.
Is this kind of game?
I said you're so annoying.
Should we play the game here?
No, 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 no. Just stop it.
Tell me you want to sleep.
Babe, I'm tired.
I want more. Ara mi ò tí balẹ̀ rárá.
Maybe later.
No, like I want it right now.
Ah, babe.
Just come, I'll do it myself. Just come.
Tiremi. Jọ̀bọ̀.
Korede.
Please, I'm tired. Okay, can I just sleep for an hour?
No.
You're such an Oliver Twist.
Get out.
Ah, mo ṣe what's up?
Kórèdé, báwo ló wọlé?
Àmọ́ àti dé ó ti ṣe díẹ̀. Mi ò gbé mọ́tò wá láwọn èèyàn ṣe fi pé bí mo sí around. I've been around for a while.
Torí pé mo ti bèrè ẹ tẹ́lẹ̀, wọ́n ní ò sí around. But kí ló ṣe mọ́tò ẹ̀ gangan náà?
Owó mi ò mọ̀, mọ́tò yẹn kò bẹ̀rẹ̀ sí ní ṣe yamayama láàárọ̀ ẹ̀ tẹ́ mi ò fẹ́ pẹ́ dé ọ́fíìsì, mo kọ̀ park ẹ̀ síbì kan, mo book ride.
That's better. Anyway, mi ní kí n check ẹ ni. Mo ń lọ production room. Mo láwọn nǹkan tí mo fẹ́ ṣe, mo dẹ̀ fẹ́ take stock.
Ó yẹ ká jọ lọ ni o, because èmi gan fẹ́ rí production manager. Ṣé o máa dúró kí n sáré ṣetán ká lè jọ lọ?
No problem.
Ṣe. Máa round up ń sìn ṣùgbọ́n. Alright, nice.
Ṣé o ti gbọ́ nípa birthday ọ̀gá?
Oh, wow, mo gbọ́, but mi ò rò bí mo fẹ́ lọ. Ṣé ìwọ fẹ́ lọ ni? You know I don't do night parties. I'm a married man, so
Jẹ́ ká bẹ̀rẹ̀ láti ibi tó ká sọ pé 8 dúró, ṣé 8 to 11 o'clock? Ìyẹn ni night party.
night is night.
Yẹn ẹ pẹ̀lẹ́ o. I'm a married man. You know I don't do night parties. Our singles báyìí, ṣé ká lọ para wa ni? Ká kúkú kú sórí péèjì lẹ́gẹ́. Ẹ pẹ̀lẹ́. Wo bí àjọ ń lọ ni o. Kò dẹ̀ sí nǹkan tó lè ṣe sí, àjọ máa lọ ni. Kóredé. Ọ̀rọ̀ mi ò lè sí. I'm talking to you.
Mo ti come on now. Jẹ́ sáré parí nǹkan tí mo ń ṣe, please.
Àjọ ń lọ ni. Ṣó gbà àbí yóò gbà?
I'll give it a thought.
Kóredé. Àjọ ń lọ ní sẹ́. Ṣó bẹ̀bẹ̀ fẹ́ àbó bẹ̀bẹ̀ fẹ́? Ṣé o máa tẹ̀lé mi kájọ lọ ò lọ?
Why you like this?
Okay then, tó bá ti ready jẹ́ kí n mọ̀.
Jẹ́ n parí nǹkan tí mo ń ṣe jọ̀ọ́.
Kóredé, we are going together. Àjọ máa lọ ní. Ṣé o máa lọ àbí o ò lọ?
Okay, I'll give it a thought, please.
Are you going or not?
Níbo ni mo ti rí ẹ?
Ojú títì ni, are you going or not?
Oh, darling.
Sweetheart.
Baby.
What's up, darling?
Welcome back. I missed you.
Missed you,
Come on, call me.
Missed you.
I missed you more. You're looking so stressed.
Because I had a stressful day.
Oh, really?
Come. I missed you.
Oh. Kóredé, fi mí sílẹ̀.
No share now.
Má fi mí sí mood tó máa jẹ́ kí n wà stranded.
What do you mean?
And is that not what you did to me last night?
But I was only tired, man.
Oh, you won't tell me that. Just go and shower me. Let me serve you.
Tí bá ra ẹ mú. Ọmọ.
Yes, just drive down to the end of Road 7. You're going to see me standing in front of the building. Okay. All right.
Hello. Hi.
Hello.
How you doing?
I'm doing good.
Sorry, I'm going to Road 7.
Road 7.
Yeah.
Actually, this is Road 7.
Okay.
Ẹ jọ̀ọ́, house wo lẹ ń lọ ńbẹ̀?
House 28.
House 28.
Yeah.
Actually, house 28 is just the fourth house to your right hand side. Down there.
Oh, okay.
Okay.
The purple one.
Oh, yes, the purple one.
All right, thank you.
Okay.
All right.
Oh, excuse me, excuse me. I'm sorry.
Oh.
Well, my name is Charles.
I'm Adebukola.
Okay, nice to meet you.
The pleasure.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ ní mind tí n bá ní pé kí n gba nọ́mbà yín? Just to start a friendship.
I'm sorry. I'm married. I had to go.
Oh, I'm sorry.
Okay.
Okay, but still, just to create a friendship, just a friendship.
My number. As I said, I'm married. Please don't call me at night.
I will not call you at night.
No problems.
But I'll definitely call you.
Okay. Okay. Thank you so much.
Thank you, Adebukola.
All right. You're welcome.
Babe, kí ló ń tẹ̀ lórí fóònù látẹ̀kọ́ náà? They were distracted.
Má bínú ọkọ mi.
Time ti lọ, já lọ, já lọ.
Babe.
Yeah?
Ṣé o mọ̀ máa lọ́ntì ẹ̀?
Kí n máa lọ bí ti báwo, mọ́tò kan nìkan ló wà lé náà.
Yes, I know, babe. But kó má dà kó stress ara ẹ̀. From my own office to your own office, you'll be late.
Láago 8.
Babe, don't worry, I'll be fine. What?
You sure?
Yeah, I will. I just said I'll be fine.
Anyways, tó bá rí ká pè mí kí wá gbé.
Definitely, I'll do that.
All right, darling, I'll miss you.
All right, darling.
Bye.
Ciao. Owó yóò máa pa mí.
Yeah. But
Okay, I want my baby.
Oh, not tonight.
Not tonight.
I'm tired. Ṣùgbọ́n ń chat àwọn ọ̀rẹ́.
At least I want you.
Don't worry. Maybe tomorrow.
Tomorrow. Problem.
All right, darling. Thank you.
Good night. Night.
Oh, baby. It's so nice to have you here. Come on in.
Yes.
Come on in, come on in.
All right.
Wow. Sit, have a seat.
Thank you.
Wow.
Happy birthday, Charles. Ẹ̀mí á ṣe púpọ̀ ọdún láyé.
Thank you. Àmín.
Igba ọdún, ọdún kan ni.
Àmín.
I have this for you.
For me?
Yeah.
I love it.
I'm glad you did.
Baby, o ṣé gan. Thank you so much.
You're welcome.
So, baby, kí ni kí n offer? What do you feel like having?
Anything good.
Anything good?
Yeah.
Anything good like myself?
Don't be silly. Anything good like wine. I'm okay with wine.
Like a drink.
Yeah.
Okay. Ó mọ nǹkan tí màá ṣe nísìn. Màá lọ sínú kitchen nísìn. Màá lọ gbé drink wá.
Okay.
Don't miss me.
At all.
Promise not to.
No, I I won't.
Mi ní pẹ́. Okay.
Well All right.
There you go.
Ó ṣé gan.
So my queen.
Yeah.
Mo wà surprised pé wá ṣá.
Mo ṣe ní wá fún ẹ. You're my friend.
Ó sì ń jọ bí àlá sí mi.
Charles, I need to go. I think it's getting late.
Babe, why tó ṣe fẹ́ fi mí sílẹ̀? Mo rò pé ó máa wà pẹ̀lú mi dé alẹ́ nínú.
Níbo ló fẹ́ kí n sọ fọ́kọ mi pé mo lọ? Don't forget I'm a married woman.
Mo mọ̀, I know you're a married woman. But to be honest, I'm beginning to like you more. So, a kiss for me won't be bad.
Charles, I guess I need to go. A máa sọ̀rọ̀ lórí phone. Má pè é. I'll call you. Bye. Hope you enjoyed it.
I did. And you?
I did. Kúrèdé now.
Wait, let me just.
Kúrèdé.
Ibi iṣẹ́ ni. Let's go. Hello? Okay. All right, let me quickly check. Okay. Okay. Which of the emails? Okay. Okay. And which of the emails? Max and Jones? Okay. I'll check it. I'll check it. All right. It's about to my yeah. Thank you.
Akóredé ọkọ mi.
Babe.
Olówó orí ọkọ Bukola. Àti ẹ̀dúpẹ́ pé ẹ dá wa lóhùn lẹ́ni.
Àti gbọ́ yín.
Èwo lẹ ti gbọ́n wa ń bẹ̀. Anyways, you still care for more.
More what? Babe, mo ń ṣiṣẹ́ lọ́wọ́ jọ. Care for more after four rounds.
Okay o. Jẹ́ ká wo nǹkan tẹ̀ ń ṣe.
I need to quickly respond to this email.
Ọ̀dẹ wa ò
You miss me too much.
Missing you already.
You're missing me already.
I swear.
Mama, to dinner is just a week.
Are you sure?
Mm-hmm. Sorry, baby.
How would you me o? Are you sure?
Very sure.
All right, take care of yourself.
Bye, darling. Go jẹun.
You're leaving me.
I'm sorry now. Come on.
Ọ̀pọ̀ ìyàwó ti fi ìyàwó wò.
So, tí ọkọ ẹ̀ ò bá travel, o ò ní wá kí mi lé.
Charles, ọkọ máa ń pa mí lẹ́rìn ni.
Tí ó bá ṣe pé mo bored nílẹ̀, mi ò ní wá o.
Well, ká máa gbàdúrà pé ọkọ ẹ kó máa travel all the time so wàá lè máa spend weekend pẹ̀lú mi ní gbogbo ìgbà.
Weekend ní kọ́kọ́. Wo, kàkà bí màá ṣeré jáde, mo ní wá sọ́dọ̀ ẹ̀ mọ́.
O ò ní láti ṣeré lọ sí anywhere else. I'm always here for you.
Really?
Yes. What's wrong?
Nothing, babe. Charles, what do you really want from me? Tell me.
You really want to know?
Yes, I need to know.
Okay.
Àǹtí mi, ẹ ṣáà máa tàn mí.
Ah, tàn ẹ́ kẹ̀ níwọ̀ tó ń gbádùn ayé mà ní mọ̀lẹ́ ń jẹ kù rọra máa jẹ ayé ń tiẹ̀ o.
Tẹ bá sọ bẹ́ẹ̀, àkókò réèyàn kankan, àwa nìkan la dá wà nílé. Bàbá yìí ò sí nílé. Tí ó bá ṣẹ̀yìn tẹ wá kí mi.
Mo ṣáà ti wá kí ẹ, mo dẹ̀ ti wá náà nìyí. So àdúrà mi ní gbogbo ìgbà sọ́lọ́run ọba ní kọ́lọ́run bá mi gbé ọwọ́ ọkọ ẹ sókè o, kíṣẹ́ ẹ túbọ̀ máa tẹ̀síwájú.
Àmín àǹtí.
Kọ́lọ́run dẹ̀ tún wá bá mi ṣe ọmọ alálùbáríkà fún ẹ tí ìwọ àti ẹ̀ tẹ́ máa jọ ṣe eré kiri inú ilé yìí láìpẹ́ láì jìnnà.
Àmín àǹtí.
Kọ́lọ́run bá mi pèsè ẹ̀ fún ẹ o.
Àmín àǹtí.
Torí pé ọwọ́ tó bá dilẹ̀ òun lè ṣùn yálò o. Káwọn oníṣòkòtò tínríntínrín yẹn kán yé máa disturb ẹ lórí íńtánẹ́ẹ̀tì.
Wàhálà yìí ti pọ̀ jù. Ṣe rí wíìgì orí yín? Ẹ má rò bí ń tẹ̀lé yín lọlé o, mo máa gbà lọ́wọ́ yín.
Ó dáa bẹ́ẹ̀, ìwọ ìyàwó bàbá olówó kí n sórí mi lẹ̀ lọ́lé àbí. Ah, ó.
Ok, ẹ wo bẹ́ ṣe ń dán, ẹ wo gbogbo ọrùn yín, ẹ wo gbogbo ọwọ́ yín, ẹ wáṣọ tẹ wọ̀. Mo ò ṣeré o, máa gbà lọ́wọ́ yín o.
Mo máa bẹ̀rẹ̀ tiẹ̀ nìyẹn. Ọlá Ọlọ́run lèmi máa ń jẹ. Èmi ò máa ní any problem lẹ́yìn kí n ti jí kí n bomi sára, kí n ti wọ designer, kí ló tún kù?
Èmi gan mọ̀ pé màá dánkù ni. Kò ní ìdíkẹ́ sọ fún mi kọ́ ẹ tí ẹ fẹ́ dàgbà rárá.
Ló bá mi ló bá mi mú kinní tí mo sọ wá.
Ẹ fẹ́ dàgbà ẹ̀kọ́ yọ̀ǹgì sí.
Kinní yẹn gangan ni jẹ́ kó dún.
Babe, àwọn clients wa ṣe fàájì rẹpẹtẹ fún wa o.
Yes, darling. Ẹ̀ẹ́.
As in, mi lè bí mo ti rọ́lá. Wọ́n tẹ̀ wá sáyé rẹpẹtẹ, as in.
Ẹ̀ẹ́. Lọ́rọ̀ kan sí ọmọ mélòó lọ́wọ́ wá gbé fún ẹ o?
Èmi ọmọ. Ká má parọ́, wọ́n kó ọmọ wọlé lóòótọ́ o. But èmi ò ṣe kankan. When I have my wife.
O kúkú ní délé sọ tẹ́lẹ̀ náà. Mo má worry, máa béèrè lọ́wọ́ Motírọ́lá, ó máa sọ tòótọ́ fún mi.
Mo ti tẹ́mi kọ́ tó bẹ̀rẹ̀ bidding ló ti wà on another level. Yes, sir. Wo. Hey.
So lọ́rọ̀ kan sí ìwọ nìkan ni saint àárín wọn. Tell me.
So trust me.
You should know I trust you.
Yes, I refresh me.
All right, darling.
La da de, eh. Ibì kan ló máa já sí, ibì kan ló máa.
Charles, kí ni meaning gbogbo message tó send sí mi? Tí mo dé sọ fún ẹ pé ọkọ mi ti dé.
I'm sorry. I miss what we had.
Charles, ìbùkún ni fún ọmọ ọ̀dọ̀ náà tó fi ọgbọ́n ṣe. Darling, look at yourself. Gbogbo nǹkan tó mú ìpátá àtẹ́lẹ̀ tó mú is making you losing it all. Ó kàn jẹ́ kó máa misbehave ni.
Babe, ṣé gbogbo nǹkan tí wọ́n ń complain báyìí? Àwọn nǹkan tó ń fún mi lágbára nìyẹn. Rí pé ìgbà tí wọn náà feel ẹ̀, wàá rí pé ọkùnrin là kọ̀, ọkùnrin là dá. Ẹni tó mú dání náà kí ni powerful man ni. Those are the things giving me power.
Àwọn nǹkan tó mú yìí kọ́ ló máa múyàn strong. Egbògi olóró ni. It's a damage to the health.
Babe, forget damage to the health. Sorry, ìgbà tí mo mọ̀ pé ó ti ń bọ̀ yẹn, mo ti mu tablet méjì. So mo nǹkan tó máa ṣẹlẹ̀ nísìnyí, yàrá wọnú yàrá lọ.
Ìwọ àti ta ni?
Yes.
Stop it! Don't come closer. I'm not joking.
Ibì kan
Wait, Charles will be me by this time of the night.
To copy this.
Why is he not picking up? Why? Call him again.
To copy this tune, press 1.
What am I to do? What am I to do? Okay. Let me just.
Idà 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 lójú méjì.
Charles. Charles. Speak to me. Charles, what happened? Don't be sorry. Charles, what happened? Charles, what is of my time without number? Gbogbo nǹkan tó ń mu yìí máa ṣe léṣe. It's not good for you. Okay, wait. Charles. Charles! Oh my God. Okay, calm down. Okay. Charles, do you any nearby hospital? Talk to me. Talk to me, Charles. Do you know any nearby hospital? Oh, we like, okay. Ta mo fẹ́ pé, ta mo fẹ́ pé, ta mo fẹ́ pé. Mo ti dáràn. Charles. Charles, speak to me, please. Charles. Charles, please don't do this to me, please.
Lẹ̀ṣọ́ ènìyàn.
Charles. Hospital, tell me. Let me drive you down.
Love at first sight, a máa dáhùn lẹ̀ o.
You need water. Water. Charles.
Ìwà ló jẹ́ ká kọ́kọ́ ní o.
Babe! Stop doing this to me!
Ayé lọ́wọ́ àwọn kọ̀ o.
Stop it! Stop it! Ah! Ah! No!
Ohun ọwọ́ mi ò tó wọn fi gọ̀ǹgọ̀wọ́. Ẹ̀tẹ́ la mú.
Mo wà okay.
Kí ló ṣe? You kind of look dull.
No, I'm fine.
Eh, bolo tí wàá ń bọ̀?
Sorry, lọ rí sister ni though.
Oh, how is she?
She's fine, oh.
All right then. Ṣé o ti jẹun?
Ah, mo ti jẹun. Ìwọ ńkọ́?
Yeah, I'm fine. I'm just trying to see this movie. Ṣé o ti wo Bali? Babe. Should I just watch the Bay? Okay. Babe. Oh, Sunny. Babe, you're crying.
No, I'm fine. I'm fine.
What do you mean you're fine? Okay now.
No, I'm not crying.
Eh?
I'm not crying.
Was it a nightmare? Then what is it?
I'll be fine. Thank you.
What do you mean you'll be fine? You're crying. Are you sure you'll be fine? Really? Now, you want me to cuddle you?
Mm.
It is Sọ fún ẹ pé mi ò lọ. You can go alone, please. Lọ.
Korede,
Yes.
What is your problem? Kí ni colour problem ẹ gangan? Mo fẹ́ mọ colour problem ẹ, mo fẹ́ mọ̀. Èmi àtẹ́jọ́ sọ̀rọ̀, adẹ̀jọ́ agree. Nísìnyí wọ́n sọ fún mi pé ò lè lọ. Birthday ọ̀gá la máa ń sọ̀rọ̀ ẹ̀ yìí. And now you're here telling me pé kí n máa dá lọ, ò lọ mọ́. What is the problem? Kí ni nǹkan tó ń ṣe ẹ́ gangan náà?
Motilọ́lá. To start with, èmi àti ọjọ́ agree ìpàjọ máa lọ. Mi ò sọ nǹkan kan. Then secondly, I don't know, mi mọ̀ nǹkan tó ń ṣe ìyàwó mi lẹ́nu ọjọ́ mẹ́ta. She's been acting funny. So, mo feel pé it will be very insensitive of me kí n máa lọ sí party tí mo dẹ̀ mọ̀ pé ìyàwó mi ò sí in good frame of mind. So mi ò lọ. That's it.
Korede. Okay, fine. Mo understand the situation ẹ. And I understand your pain. Ọkọ ni ẹ̀ náà, ó yẹ kó mọ bó ṣe máa bá ìyàwó ẹ̀ sọ̀rọ̀ tó máa fi lè sọ nǹkan tó ń ṣe gangan fún ẹ.
Babe, mo ti bá sọ̀rọ̀. But kò dá mi lóhùn. Ti sú mi. Ti sú mi.
Fine, I understand. But you can still talk to her. Ìyẹn ò wá ní pé wà wá torí ẹ̀ wà máa wà moody and cold at the same time. You'll get better, don't worry. Ìyàwó ẹ̀ gan máa wà alright. Korede, let's go. Já lọ, má worry, wà ó wà okay. Birthday ọ̀gá ni jàre, just get up, let's go. Share up. Korede, jáde, já lọ. Don't worry, you'll be fine. Dídé jọ̀ọ́, má worry, wà wà okay. Don't worry. Just get up. Get up. Oh, babe. Come in.
You've got a nice place.
Thank you.
So beautiful. I like this frame.
Thank you.
Okay, èyí wà lẹ́ni ó ṣe nǹkan.
Whatever. Korede, please sit down.
Ah, no, imagine joke. I need to start going. I'm late already.
I don't get it. Korede, this is the first time of you coming to my house. Please sit down.
But can I do this some other time? At least mo ti mọ bí. I can always come some other time and spend a lot of time with you. Please. Yes, ma'am. Jọ̀bọ̀.
So, what would you want to drink at least?
Nothing. And I don't want to stay more than 5 minutes.
5 minutes.
Mm-hmm.
5 minutes.
Yeah.
At least one more minute.
Me or mommy, I had enough already.
Oh, really?
Nice place. I love this picture. Picture. Moti, this picture is beautiful.
Thank you.
Ọmọ tán. Nice artwork.
What is it you're looking at?
Motilola.
Do you trust me?
No, I thought you said water.
Do you trust me?
No.
You don't trust me. I know you trust me.
I do.
Cheers to a good life. Oh. So, back to reality. Sit down. Yes, babe. So tell me, do you still want to go home?
You're so naughty.
I know. Do you still want to go home, babe? Àṣẹ̀dé láti party ni now. Don't want to máa sáré rush lọ lébẹ̀ yẹn.
Okay. Let me.
Where?
Stop. Kóredé. Má sọ fún mi pé o ti round up látàárọ̀ rẹ̀, ajá máa lọ.
Ní sùúrù náà, ó ṣáà ti ló máa dúró dè mí. Just hold on. Máa parí nsìn. Ó mọ̀ pé ìdíṣẹ́ ni láti mọ̀ ní lọ́lẹ̀.
Wọ́n ní kọ́ ló ń ṣiṣẹ́ ni. Ṣé mi náà ò ṣiṣẹ́? Ibi kan náà kọ́ láti jọ ń ṣiṣẹ́.
O sure?
Máa fi tiwa, máa fi dáyàn dúró.
Kí ló tún ṣẹlẹ̀ o?
Hello, sir. Mo send email sí yín láti ẹ̀ẹ̀kan, ẹ tí reply sí.
Ẹ máa check ẹ̀ later, ó rí pé mo busy now.
Ah, ẹ jọ̀ọ́, ẹ má bínú sir, ẹ sáré bá mi reply torí mo ní láti ṣe nǹkan kan.
Kì í sáré bẹ́ẹ̀. O ṣáà rí pé iṣẹ́ mo ń ṣe lọ́wọ́. Kí ló máa ń ṣe yín náà?
Ẹ má bínú sir, ẹ bá mi. Mo ní láti print it out.
It's okay. Èwo ni kí wọ́n kọ́ ṣe inú méjèèjì?
Ẹ kò bá mi sign ilé ìdẹ̀nà, ẹ attend sí yẹn later.
Oh, serious? Like, can I get a pen? Ó dàbí wàá wá gba ilé later. Jẹ́ kí n ṣe ilé ìtọ́nà.
Kí lẹ rí sir? Mo ní láti.
Má jẹ́ ń bá ìjà o, má jẹ́ ń bá ìjà o. Iṣẹ́ pa mi. Má bínú, jẹ́ n sáré reply mi ò ilé ìjà rẹ̀. Mi ṣe èyí tí.
Oríṣiríṣi. Ṣọ̀gbọ́n ló fa gbogbo kínní.
Kí ni mo fa ń sìn?
Jẹ́ ká máa lọlé.
Ní sùúrù, ní sùúrù.
Ó ṣe oníjẹ. Bí àwọn nìkan ló ń ṣiṣẹ́ ọ́fíìsì.
Oh. Hey, darling. Ah, ọmọ mi.
Pẹ̀lẹ́.
Mm-hmm.
Ah ah, Dúpẹ́. Báwo ni?
Madam, ẹ káàárọ̀, ẹ káàárọ̀.
Káàárọ̀.
Yes.
Ṣé ọkọ mi ti dọ́fíìsì?
Rárá mà, wọn ò tí ì dé.
Kò tí ì dé.
Á tó bí 10, 10:30 káwọn àti Mosírọ́lá tó dé.
Ẹ̀hẹ́n. Ok. Kò sí wàhálà. Èmi ti jí kúrò ní látàárọ̀. Mo kàn ní kí n yàwó ni bí ó ti dé.
Wọn ò dé. Mo ń wò pé ẹ ṣe try láti pè wọ́n lórí fóònù.
Má bọ̀dá ara ẹ̀, má pè. Ó ṣègùn díẹ̀.
Okay ma. All right ma. Kenny, nice day ma. Ma?
Má sọ fún ọkọ mi pé mo wá o.
Oh, okay ma.
Má sọ fún un.
Okay ma.
Ó ṣàwà òkè.
Mo wà okay ma.
Ọ̀pọ̀
Driver, move.
Ẹ̀tẹ̀ la mú wa. Ohun ọwọ́ mi ò tó wọ́n fi gàngàn wá o. Ẹ̀tẹ̀ la mú wa. Ọwọ́ ọmọdé ò tó pẹ́ kẹta àgbà lágbà wọ́ kéré.
Babe,
So, darling. Sure.
kí ló dé tó wá gbé mi láàárọ̀?
Ah, ah. Ó sọ fún mi ló ti wà lọ́nà.
So, is that enough reason for you not to pick me up?
Wàhálà ẹ̀ pọ̀, bó mo ti fẹ́ pick you up tó ti wà lọ́nà already.
So, miss me.
Mo kí mo miss ẹ now. Hmm?
I miss you, baby.
Yeah, miss you more. No, don't start. Ibi iṣẹ́ la wà.
Kò sí nǹkan tó kọ́ mi, ṣé ibi iṣẹ́ kọ́ lèmi wà ní?
Miss you.
But I miss you.
Miss you more. Come in. Mama, mo dúpẹ́. Ah, babe, bá mi fún Dúpẹ́.
Ah, ẹ káàsán.
Amotirola. I guess I'm Hey, babe.
Yes. Oh, all right, sir. Okay, máa fọ kọ́ mi.
Ẹ fún kó bá mi go through àwọn yeah.
Oh, okay. I will.
Hi, darling.
Baby, what's up?
How was your day?
Sure, okay.
Mm-hmm.
All right, máa fọ.
All right, o ṣe.
Okay.
O sọ fún mi pé ò ń bọ̀ náà.
Do I have to take permission before coming to my husband's office?
I'm sorry.
Oh, you don't have to.
Make yourself comfortable.
No, I'm not sitting down. I guess you're busy. Don't let me distract you. Let me just leave.
Ah ah, ó ti yá ń lọ nìyẹn.
Mo ti lọ, mo ní láti dáná fún mo má pẹ́.
Wàhálà ẹ̀ pọ̀, ó kò ṣàfẹ́ wá rojú mi.
So, ojú ta ni kí n tó wò? Babe, I need to go now. I need to go and make what you eat.
Let me walk you.
No, you don't have to. Don't worry. Don't get distracted.
Jẹ́ ǹsìn ẹ̀ náà.
Don't get distracted, Joe. Kiss me. Mm-mm.
Wàhálà ẹ̀ pọ̀.
All right, then. Don't stay long. I'll be waiting on you.
Babe, come one more, one more, please. One more.
Be little but for crying out loud.
I know.
Get out. Don't be silly. Don't come home late, though.
All right, darling, bye.
All right, then.
Òróǹro láàrin ẹran. Òróǹro òróǹro òróǹro. Òróǹro láàrin ẹran. Òróǹro ara ẹran ló jẹ́. Ó bá fọ́ mẹ́ràn ẹran bàjẹ́.
Ẹ káàsán ma.
Báwo ni, my dear?
Fine, thank you, ma.
Jọ̀ọ́, mo fẹ́ bẹ̀rẹ̀ nǹkan kan lọ́wọ́ ẹ ni o.
Kí ni ẹ ma?
Ṣé Mọ́tilọ́lá àtọkọ mi, ṣé wọ́n fẹ́ra wọn ni?
Ha! Madam,
Sọ fún mi. Má gbàgbé pé obìnrin bíi tiẹ̀ ni mí o.
ẹ má bínú ma o. Ṣé bọ́fíìsì ọkọ yín lẹ ti ń bọ̀? Ọkọ yín dẹ̀ wà ń bẹ̀. Motilọ́lá náà wà ń bẹ̀. Má jẹ́ wípé ẹ̀kọ́ ti fojú mímu.
Nǹkan tó ń sọ fún mi ẹsẹ̀ ni wípé Mọ́tilọ́lá àtọkọ mi wọ́n fẹ́ra wọn.
Sister Dúpẹ́, ọ̀gá ń pè yín.
Ọ̀gá mi pè mí. Ẹ take care ma.
Ṣó lè jẹ́ nǹkan tí mo rò ṣá? Okay.
Kí ni nonsense tó ń ṣe pẹ̀lú ìyàwó mi?
I don't understand, sir.
You don't understand. Kótókótó wo ló lọ sọ fún ìyàwó mi? Ẹ́ mo jẹ́ kí n sọ kíní kan fún ẹ, obìnrin ni ẹ o. Sooner or later you get married and you will know what it takes to keep a man. O fẹ́ dálé mi rú ni. Ẹ́
Sir, wọn ò béèrè nǹkan lọ́wọ́ mi. Mi ò dẹ̀ sọ nǹkan kan fún wọn. So nǹkan tẹ́ ń sọ yìí kò yé mi, sir.
obìnrin kankan lọ́wọ́ ẹ̀ bóyá ṣe kan wá ti mọ̀ pé alábòsí ẹ̀rọ ló ń bá àwọn obìnrin kankan lọ́wọ́ ẹ̀ ló ń ṣe ó rí àmọ̀ rí ẹ. See, I do not even care what you were telling her. Bọ̀kọ́ tí mo kàn fẹ́ kó mọ̀ ní pé tó bá dá ilé mi rú, ilé tiẹ̀ náà lè tó. Yes, tó bá dá ilé mi rú, ilé ẹ̀ ò lè tó. Take it, get out.
Sir,
I said leave.
I didn't tell her anything.
Jùpẹ̀ mo ní kó bọ́ta nínú ọ́fíìsì mi. Wọ́n máa ṣe ṣọ̀ṣọ̀ṣọ̀ṣọ̀ṣọ̀ kótókótó káàkiri. Tó bá lè dànù, ṣé wọ́n ni mo fẹ́ fẹ́ ni?
Òun sọ ọkàn fún un. Wọ́n máa ń ṣe nìyẹn.
No. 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 See. Oh, see. Oh, see. Ah! Ah!
Akorede, what happened? Oh, lọ bí iṣẹ́ ni. Babe, talk to me. Kí ló ṣẹlẹ̀? Why you crying? Korede.
Otilola is dead.
What?
He's dead.
Dead? How? Báwo ló ṣe ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ sí?
Young, healthy lady. Just like that. How? How? Ṣé bẹ́ẹ̀ ṣe kú nìyẹn ni? Akọ̀ròdé, ọkọ mi, olówó orí mi, jọ̀ọ́ calm down. I understand you, but still you have to calm yourself down. You don't let this weigh you down. Stop crying. You don't need all this. Please, I know how you feel. Ah, please. Joe, ọkọ mi, Joe. Joe, will you come upstairs with me?
I'm fine.
You can't just tell me, you can't tell me you're fine. Please come upstairs with me. I can't just leave you here.
Don't worry, I'll join you.
You join me? Are you sure you'll be fine? Ah, no. No, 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 no. This is very sad. Oh, just like that. Ah.
Mr. Korede, a gbọ́ pé ẹ̀yin àti Miss Motirola pẹ́ close gan. Ẹ jọ̀ọ́, how close lẹ́yìn méjèèjì náà?
We were quite close. Very close. In fact, àwọn èèyàn máa ń rò pé lovers lèmi àti ẹ̀ ni.
Oh, okay. Ìyẹn túmọ̀ sí pé ẹ̀yin àti Miss Motirola ẹ close dáadáa nìyẹn. Autopsy fi hàn wá wípé wọ́n gún wọn pa ni. Who is her boyfriend? Ibo ló ń gbé? Iṣẹ́ wo ló ń ṣe?
She had no boyfriend. She was always by herself. Iṣẹ́ nìkan ni ó máa ń ṣe. No, Motirola, it was just work, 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 and that's it.
Kò dẹ̀ sí ẹni tẹ́ lérò pé bóyá òun ló ṣekú pa wọ́n or bóyá ẹnìkan report wọn nínú compound níbi iṣẹ́ or anything. Just think.
I don't think so. I don't know. I don't know. I don't know.
Mr. Korede, ẹ really ṣe gan. I dey appreciate time yín. Ẹni tó ti kú, Ọlọ́run á foríjì. Àwa tá dẹ̀ kù láyé náà, Ọlọ́run á máa ṣọ́ wa. Tá bá tún ní ìbéèrè, á yọjú sí yín.
Thank you, sir.
Thank you very much for your time.
Ta ni o mọ̀ pẹ̀lú Motirola?
Ní ọ́fíìsì ni àbí níta?
Detective, mi ò mọ ẹnìkankan mọ́ Motírọ́lá níta. Èèyàn kan ṣoṣo tí mo mọ̀ mọ́ nígbà tó wà láyé náà ni ọ̀gá mi. Àwọn méjèèjì jọ máa ń ṣe wọléwọ̀de ni. Wọ́n jọ máa ń lọ kiri ni, jọ wá sọ́fíìsì, jọ lọlé padà. Wọ́n jọ ń jẹun nínú àwo kan náà ni. Lẹ́yìn yẹn, mi ò mọ̀ kankan nípa Motírọ́lá mọ́.
Ó ṣé dúpẹ́, tá bá need any information látọ̀dọ̀ ẹ̀, a máa kàn sí ẹ.
You're welcome. Ẹ jọ̀ọ́, ẹ bá make sure pé ṣèwádìí ikú tó pa Motírọ́lá. Ọlọ́run á dẹ̀ fún yín ṣe.
Ọlọ́run á gbà fún wa. Thank you so much.
Akóredé, ọkọ mi, ẹni tó kú ti kú. Jẹ́ káwa takò, ká ṣayé now. Please.
Ẹni tó kú ti kú.
It's all is gone.
Kí n jẹ́ kẹ́yìn tẹ́ wà láyé ṣáyé. Bukola, you're wicked. Ìkà ni ẹ́ o. Ìkà ni ẹ́ o. Ṣé o rò pé mi ò mọ̀ pé wọ́n ló pa Motírọ́lá? Mo mọ̀. But kí ni nǹkan tọ́mọ yẹn bá ṣe fún ẹ tó fi lérò wípé kò pa ní next thing to do?
Gbọ́rọ̀ tó ń sọ lẹ́nu. Irú false accusation wò lélẹ̀? Ẹ èmi ni mo pa. Kí ni dáadáa ẹ fẹ́ dà? Kí ló fẹ́ ṣe? Dá mi lóhùn, èmi ni mo pa.
Wọ́n ló pa.
Ẹ I did it. Yes.
Ó ní kí ni nǹkan tí mo fẹ́ ṣe?
Ẹ kí ló fẹ́ ṣe? Kóredé, wọ́n ní mo ń bá sọ̀rọ̀ náà. At least dá mi lóhùn. Kò sẹ́ni tí kò mutí lọ́lá òjò. Ọkọ mi, Akóredé, talk to me. Ah. Ah. Babe, are you leaving me? Ah. Orin wo la fẹ́ kọ sí gbẹ̀dù báyìí?
Tí n bá ní mi ò mọ nǹkan kan pa ikú Motírọ́lá, irọ́ tó jìnnà sóòótọ́ ni. I know the killer. Mo mọ ẹni tó pa Motírọ́lá. Ìyàwó mi ló pa. Adébùkọ́lá, my wife, did. I have the proof.
Mrs. Bukola, ọkọ yín ti jẹ́ kó yé wa pé ẹ mọ̀ nípa ikú tó pa Miss Motírọ́lá. Ó Ó máa dùn mọ́ mi nínú tẹ́ bá lè jẹ́wọ́ fún mi. Ṣé mo pọ́bìnrin lèmi? Obìnrin dẹ̀ lẹ́yìn náà. It's better for you to speak up now. Hello?
Ọkọ mi ló sọ bẹ́ẹ̀ fún mi. Sergeant. Lóòótọ́ ni èmi mo pa Mọ́tílọ́lá. Bọ́ ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ bá mi bèrè lọ́wọ́ Kórédé pé kí lòun náà mọ̀ pa ikú Charles. Charles. Babe. Babe, talk to me. Babe. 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 What's that? Your phone. I should get your phone. I should get your phone. Charles. Your phone is here. Where should I go? Tell me, babe. Babe, your phone is here. Your phone. Who should panicking me? Panicking me. No, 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 no. Charles has killed me. Ah, ah. Charles.
Huh. Yes. Tani? Joe? Ta ló béèrè? You just walk into my apartment. Tani ta ló béèrè? Who are you?
Ìwọ ni Charles.
Yes.
You're Charles.
Okay.
Oh, mommy. Èmi lọkọ Adébùkọ́lá. Yeah. She's my wife. Ṣé o mọ̀ pé wà burúkú ni wà tó wù yẹn? Tí ó bá kí n ṣe ìfẹ́ tí mo ní sí ìyàwó mi ni mi ò bá ti confront ẹ. But you, my fellow man, tó mọ̀ pé lọ́kọ nílé. Can you put yourself in my shoes? Huh?
Guy.
I want you. I want you.
I love you. When is your husband coming back? How can you even... My own wife? Ìkà ni ẹ́ o. Ìkà ni ẹ́ o. Ìkà ni ẹ́ o. Ìkà ni ẹ́. Kò ní yẹ. It was so painful. Ó dùn mí gan. But mi ò tí mọ nǹkan tí mo lè ṣe. Mo kàn ní kí n lọ confront Charles ni. Pé kí n kàn lọ bá sọ̀rọ̀ man to man. But he got me angry. I didn't intend to kill him. His death was an accident. Ṣé ìdí nìyẹn tóun náà wá fi pa Motírọ́lá?
Babe, hold on. Ẹ kálẹ́ o. But ṣé kò sí tí ara yín lọ́nà wà?
Tí mo fi wá kíyàwó ọkọ. Ṣé ibi tọkọ mi gbà fún mi?
Ìyàwó ọkọ yín bíi ti báwo? Mi understand nǹkan tẹ́ ẹ sọ ma. And besides, this is my house.
Èmi mo ti ń bẹ chat látẹ̀yìn. Má rò bóyá gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́fíìsì pátá láàrin wa tọkọ mi. Pé mi ò mọ̀ kankan pa ẹ̀, gbogbo ẹni mo mọ̀.
Bóyá ẹ̀ ń get it wrong ni mà, kò sí nǹkan kan láàrin mi àti Kóredé. We are just friends.
Friends? Oh, really?
Ọ̀rẹ́ lèmi àti Kóredé.
I thought as much. Tó bá jẹ́ nǹkan tí mo àbí kò ṣe nǹkan tí mo ń ṣe ilé ayé yìí láti ṣe máa sọ.
Rárá, kò sí nǹkan kan láàrin wa. We are just friends. Ọ̀rẹ́ ni wá. Ọbẹ̀.
Friends. Bí mo ṣe gun pa lálẹ́ ọjọ́ yẹn nìyẹn. Tit for tat ni mo fi ṣe. In as much tí Kóredé mọ Charles tó dẹ̀ pàdánù, lèmi náà ṣe rò pé kí n pa Mọ́tílọ́lá. Mi ò mọ̀ pé bó ṣe máa rí nìyẹn.
Ó ga o. This is strange. Mo lè fẹ́ sọ pé mi ò gbọ́rú ẹ̀ rí. Ẹ̀yin méjèèjì lọ́kọ láya tẹ́jọ́ ń gbénú ilé láì mọ̀ pé ẹ̀mí èṣù ń gbénú ẹ̀yin méjèèjì. Ẹ̀ẹ́n. So ọkọ ẹ mọ̀ pé ó ní boyfriend, láì confront ẹ, ó pa. Ìwọ náà mọ̀ pé ọkọ ẹ ní girlfriend, o ò fi hàn sí, o ò jẹ́ ó fura, ìwọ náà ó lọ pa. Hmm? This is bad. Ṣé mo lè béèrè ìbéèrè kan lọ́wọ́ ẹ jọ̀ọ́? Kí ni ìdí tó ṣe ń yan àlè mọ́kọ ẹ lára náà?
Ẹ kọ ọjọ́ mẹ́ta, àǹtí mi. Nǹkan tó máa jẹ náà mo máa ń ṣe lọ́wọ́.
Bùkọ́lá mi.
Ẹ kúkú miss mi.
Ah, ilẹ̀ máa dìá. Inú ọlá ló wà yìí o. Ah, so ọkọ ẹ ní owó tó tó yìí. Ìgbà wo lẹ tí wàá kó wá síbí báyìí?
Ṣe bẹ́yìn lẹ̀ kí n béèrè mi? Tó bá yẹ pé máa ń béèrè mi ni, ẹ máa gbàtà kó wá sí báyìí. Last year náà la ṣe move síbí báyìí náà.
Ah, ilé ìkọjá bẹ́ẹ̀ o. Ọkọ rẹ lọkọ ẹ yìí o. Ọkọ alálùbáríkà ni bàbá.
Tí mi, lóòótọ́ ọkọ alálùbáríkà ní Kóredé. Ọkọ tó fi ń ṣàdúrà fọ́kọ rẹ̀ ni. Kódà olóríire ọkùnrin ni. Àmọ́ àǹtí mi, ẹ mọ̀ pé oúnjẹ ẹnu ó yàtọ̀ sóúnjẹ ara. Kóredé ò kì í satisfy mi rárá.
Pé gbogbo ẹnu ẹ sọ̀hún. Ẹ̀yin ọmọ ayé ìsìn, kí ló tún fẹ́? O wà nílé ọlá, ò ń ṣe bó ṣe wù ẹ́, o tún complain. Ọmọ ọlọ́mọ tó máa ti ṣiṣẹ́ lọ látàárọ̀ kó lè fún ẹ ní luxury life tó fẹ́. Ṣó fẹ́ sọ di machine ni?
Ah, ṣé ọ̀rọ̀ machine ni mò ń bá yín sọ lọ́wọ́ yìí? Ṣé mi ò kí ń lọ síbi iṣẹ́ ni? Àbí iṣẹ́ tó ń ṣe kọ́lé mi náà ń ṣe ni?
Ìwọ náà gbọ́ gbogbo nǹkan tó ń sọ lẹ́nu. Ẹ́ ṣé èyí tó wà nínú ìṣẹ́, tó wà nínú ìyà, tó máa máa jìyàn, tó máa máa fún ẹ ní nǹkan tó fẹ́, ṣóun lòun fẹ́ ni àbílẹ̀ ọlá? Tí ò bá lówó ń sìn yín, ìwọ kọ́ ló máa sọ síta fún wa. So kò mọ nǹkan tó ń ṣe, mi ò lọ́wọ́ sí gbogbo eléyìí o.
Nǹkan fún yẹn ní understanding ẹ kí bá yín gbìn nǹkan tẹ̀lé wá.
Mi ì lè understand. Láṣejù.
Wàá pẹ́ láyé, ojú ẹ̀ ò ní rí bí. Ìkan ló máa fọwọ́ múnú méjèèjì ẹ̀. Àbí kí n gbà fún Charles ni? I did it to save our marriage. Ó ṣàlè ṣojú rẹ̀ lọ́kùnrin dé. Ìgbà tí wọ́n mọ̀ pé nǹkan ṣẹlẹ̀ láàrin mi àti Charles. Why did you confront me? Why did you tell me? Ó wá lọ lẹ́yìn. Ó wá lọ pọ̀ ọmọ lọ́mọ dànù. Kóredé, why? Why? Why?
Because I loved you. Bukola, mi ò lè wojú ẹ. I just wanted to know who the guy was. On setting my eyes on him, I was angry. I didn't plan to kill him. It was an accident.
Kóredé, accident. I know you were cheating on Motilola. I know it. I feel the chemistry when I came to your office the last time. Òun ló jẹ́ kí èmi náà mú fóònù ẹ̀. Tí mo fi decide pé kí n text ẹ̀. After ìgbà tí mo rí gbogbo a lot of message tó ti send sí ẹ.
My baby,
Kóredé, why?
ẹ̀yinjú mi
I care for you.
I love you.
I cook for you. I watch over you.
Ìfẹ́ mo bá o,
Why? Kóredé, why?
ìfẹ́, ọ̀rọ̀ ìfẹ́ wa o, dàbí omi àfòwúrọ̀.
Please don't. I'm sorry, please.
Bó bá mú ọkàn dẹ̀ sáré o,
I'm sorry. I'm sorry, Kóredé.
bó bá mú ọkàn dẹ̀ rà.
Mo fẹ́ ṣe wọ́n. I'm sorry.
Ìwọ ní tèmi, èmi ní tìyẹ.